Ẹ káàbọ̀ padà sórí ètò. Mo sọ fún yín kó tó di pé a lọ sókè lọ́run lẹ́ẹ̀kan, mo ní ọ̀rọ̀ òórùn ẹsẹ̀ làwọn bára wa sọ lónìí. Tí bá ti dárúkọ òórùn ẹsẹ̀, tí rántí bọ̀dá alágbájá, tẹ bá ti bọ́ bàtẹ̀ báyìí, òórùn ni. Tí ó ṣe jẹ́ nǹkan òríra fáwọn àtàwà níbi tí wọ́n bá ti bọ́ bàtà náà, bó ṣe jẹ́ nǹkan tìjú fáwọn tó ń ṣe. Àmọ́ bó ṣe jẹ́ tìjú fẹ́ ẹlòmíì, ẹlòmíì ò tiẹ̀ wulẹ̀ ká sí alóná máa jàre, ẹjọ́ òun ni, ẹjọ́ òun ni pé bàtà rùn ni. Àmọ́ nǹkan tó jẹ́ pé nǹkan tó ṣe mójútó ni. Tó bá ti jẹ́ nǹkan tó ṣe mójútó, kí ló mú atákòókò ṣe kọbi ara sí? Kájọ ṣe kó jẹ́ pé nǹkan tó jẹ́ pé ó ní ṣe pẹ̀lú ìmọ́tótó ara. Kò dìgbà tá bá bọ́ bàtà káwọn èèyàn tó wà bẹ́ẹ̀ máa yẹra fún wa pé ah, kí ló ń rùn yìí? Ah, àgẹ́ lómi tó bá tẹ̀ sí bọ́ sọ́ọ̀tì bọ́ bàtà báyìí, kó máa fi kúrò bẹ́ẹ̀ yẹn, tí bàtà yẹn máa fi kúrò báyìí, òun máa gba gbogbo yẹn kọ́ ni. Kí ló ń fà á? Mo sọ fún yín, mo ní lórí ètò lónìí, á sọ nǹkan tó ń fà á, á sọ bá ṣe lè yẹra fún tó jẹ́ prevention, á dẹ̀ sọ àwọn nǹkan tá a mọ̀ pé yes, èèyàn lè ṣe fáwọn tó bá ti jẹ́ pé ó ti nírú nǹkan bẹ́ẹ̀ yẹn lára. Mi lè pe láàrùn tó ló ní ṣe pẹ̀lú ìmọ́tótó, bọ̀ ẹlòmíì lè láàrùn ni, bọ̀ àwọn tó yẹ pé ó ti nírú experience báyìí, kí ló lè ṣe? Gbogbo la máa sọ lórí ètò lónìí. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti odi kí ló ń fà á, kí ló ń fòórùn ẹsẹ̀? Òógùn ni. Òógùn ló ń fòórùn ẹsẹ̀. Ẹ máa pọ̀ òógùn, ẹgbàá la mọ̀ òógùn, omi tó ń sun jáde láti inú ara. Bó ṣe ń sun láti inú ara ló ń sun inú ẹsẹ̀ náà. Ẹ̀yin náà lè ti mọ̀ pé kí ló máa ń fòógùn. Tá bá ti dúró níbi tó jẹ́ pé kò sí atẹ́gùn, kò síbi táwa náà ká lè mọ̀ pé yes, atẹ́gùn lè fẹ́ wọnú ara. Ara náà ẹ̀yin náà ẹ̀kọ́ fi ṣírò bó jẹ́ ẹni tó wà ní ibi tó yẹ pé irun wà lábẹ́ ẹ̀ ni, àbí ẹni tó jẹ́ pé ń wà níbi tó rú mú ni, tó rú yẹn bá ti pọ̀ jù, á bẹ̀rẹ̀ sí ní body odor. Bó ṣe rí gangan lára ló ṣe rí lẹ́sẹ̀. Òógùn ẹsẹ̀, òógùn yìí kẹ̀dẹ̀ rí, nǹkan tó máa ń fa òórùn ẹ̀ ni pé tí òógùn bá ti wà lára àbí lẹ́sẹ̀ àbí níbikíbi, ó máa ń jẹ́ kí àwọn kòkòrò kéékèèké táwọn òyìnbó olóyìnbó ń pè ní microorganisms, ó máa ń jẹ́ kí wọ́n develop. Irú nǹkan báyìí kẹ̀dẹ̀ rí, tó bá ti di pé àwọn kòkòrò kéékèèké yìí wọ́n ti ń jáde lára, àwọn ló máa ń fa òórùn. Bacteria bí àwọn olóyìnbó wa, wọn ló máa ń fa òórùn ẹsẹ̀, ló máa ń fa òórùn ara. Bí mo ṣe sọ fún yín, ẹ̀ ní à mo dẹ̀ ṣe gbélé ni o. Kí ló máa ń fà á tí ooru fi máa ń mú lẹ́sẹ̀? Òun náà ni pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà gbogbo bàtà tá a máa ń wọ̀, àwọn bàtà tẹ́ pátẹ́gùn ò lè fẹ́ sí. Ẹlòmíì inú wa, ìmọ́tótó náà pẹ̀lú. Ẹlòmíì inú wa kẹ̀dẹ̀rẹ́, àwọn socks tó máa ń wọ̀, ẹlòmíì wa ní socks nylon, socks, irú nǹkan báyìí ló máa ń jẹ́ kí ẹ ló máa ń fún, ló máa ń create atmosphere, ẹ má bínú òyìnbó yẹn, ló máa ń fún àyè fún àwọn kòkòrò kéékèèké yìí láti jẹ́ pé wọ́n máa di nǹkan tó jẹ́ pé wọ́n máa bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́, wọ́n máa wà active, wọ́n máa bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ tó máa gbé òórùn jáde nínú ara. Nǹkan tó ń fà mo ti sọ fún yẹn, ooru. Kí ló dẹ̀ ń fa ló ń fa òógùn? Ooru ni. Kí ló ń fa ooru lẹ́sẹ̀? Òun ni pé ká máa wọ bàtà síbi tí ò sí pátẹ́gùn wa, àbí ká wọ bàtà látàárọ̀ títí dalẹ́, tá bá dé la máa tó bọ́ bàtà yẹn, tí ò sí ààyè tí atẹ́gùn lè gbà wọnú ẹsẹ̀. Àwọn nǹkan báyìí ló ń fa òógùn ẹsẹ̀, tó bá lè sì jẹ́ kí ni tó ń bá òórùn dé. Àmọ́ ṣé nǹkan tá a lè rẹra fún ni? Ṣó ṣe prevent? Bẹ́ẹ̀ ni, òógùn ẹsẹ̀ ṣe ń prevent. Báwo la ṣe lè prevent òógùn ẹsẹ̀? Òun níbi ìmọ́tótó. Ẹ mọ̀ kí n máa sọ fún lórí ètò yìí, mo ní ìmọ́tótó ó borí àrùn gbogbo. Ìmọ́tótó ṣe kókó. Tá bá ti wà ní ìmọ́tótó ní gbogbo nǹkan tá à ń ṣe, láti oúnjẹ ni, ìwà aṣọ tá à ń wọ̀ ni, gbogbo nǹkan tá à ń ṣe, tá à ń kíyèsí ìmọ́tótó, ó máa ń lé àrùn jìnnà, ó máa ń lé òórùn jìnnà. Ìmọ́tótó ara ṣe kókó fún àwọn tó bá jẹ́ pé a wà ní tẹ́ pé irú nǹkan báyẹn, bàtà wa a máa ń wọ̀ ló máa fi pẹ́, hours ló máa ń take wa kó tó dípa bọ́ bàtà. Ẹ lè mú bàtà ibi tẹ́ bá wọ̀, ẹ̀kọ́ ra ṣí díẹ̀ sókè ibi tẹ́ bá jókòó sí, kátẹ́gùn kó ráyè fẹ́ sí. Bákan náà, fẹ́yìn tó jẹ́ pé socks yín, ẹ̀yin ọkùnrin tẹ̀ lọ̀rọ̀ yìí bá wí jù, ẹlòmíì lè wọ socks kan fún odidi ọ̀sẹ̀ kan. Irú nǹkan báyìí náà ń fà á, because nǹkan tẹ́ ẹ wọ̀ lénìí tí ooru ti mú, ó tún dọ̀lẹ́ tún wọ̀, ooru ti mú, bó pẹ́ bóyá àwọn kòkòrò kéékèèké yìí á bẹ̀rẹ̀ sí í dìde nínú ara wa. Kẹ́ tó mọ̀, ẹ̀yin náà rí pé ẹ̀yin tẹ̀ tiẹ̀ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó rí pé kẹ́yìn náà bọ́ bàtà kó bẹ̀rẹ̀ sí rùn, ìdọ̀tí ń fà. Bàtà yín, ǹjẹ́ ẹ̀ ń sá tẹ́ bá bọ̀? Tẹ́gẹ́ bàtà tá bá wọ̀ lánàá, tá bá tún ti dé báyìí, ìjọ́ kejì ẹ̀ tó kò sí àyè kí atẹ́gùn kó wọnú bàtà. Ẹlòmíì ẹsẹ̀ tútù, tó bá ṣe ń wẹ̀ tán báyìí, á pọ̀ fáwọn ọkùnrin jẹ́ pé wọ́n kíyèsí ara àti múra, wọ́n wẹ̀ tán kíákíá báyìí, ti bọ́ bàtà sẹ́sẹ̀, wọ́n ti wọ̀. Ibi tó bá wet, ibi tó bá tutù, ó máa ń fún àwọn kòkòrò ilé àǹfààní láti ṣiṣẹ́ tó wù wọ́n. Ìyẹn fún ìmọ́tótó mo sọ fún yín. Fún ìmọ́tótó pé ìmọ́tótó, kí làánà lè ṣe tẹ́jẹ́ pé àlejò pé àrùn yìí mi fẹ́ kó mú mi, ẹ jẹ́ ká lu nǹkan tó táwọn olóyìnbó ń pè ní cotton socks. Ṣẹ́rí cotton socks yìí, ó máa ń fún àyè fún atẹ́gùn láti wọnú ẹsẹ̀ wa. Àbí bàtà tá a fẹ́ rà, ẹ jẹ́ kí àwọn bàtà yẹn kó máa jẹ́ bàtà tó jẹ́ pé atẹ́gùn lè ráyè láti wọ inú ẹ̀. Irú nǹkan báyìí kò ní jẹ́ kí àyè wà fún àwọn kòkòrò yìí, kò ní sí àyè ooru Mo sọ fún yín pé kì í ṣẹ̀ṣẹ̀ nìkan ló ń wà fún ẹlòmíì gan ní body odor. Nǹkan tẹ́ lè apply fún body feet odor yìí, tẹ́ bá apply ẹ̀ fún body odor náà, nǹkan tó lè ṣe yín ní àǹfààní ni. Ẹ kúrò níbi tí ooru wà, ẹ kúrò níbi tẹ́ mọ̀ pé nǹkan tútù tẹ nǹkan ẹsẹ̀ yín tó tutù, ẹ̀ ń wọ bàtẹ̀, socks tẹ́ ń wọ̀ ìjọ́ kejì, ìjọ́ kẹta ni, àbí ìmọ́tótó yín ni òótọ́ ni. Gbogbo nǹkan báyìí tẹ́ bá ti ń ṣe, àbí kẹ́ tiẹ̀ jí láàárọ̀, mo sọ fún yín pé ìmọ́tótó dáa. Ó ní àwọn òkúta kan táwọn bàbá wọn máa ń lò gbà àwọn ìyá wa láyé ìgbà yẹn, tó bá fi fọ ẹsẹ̀ báyìí kó tó di pé àwa tá à ń ṣe pedicure, kó tó di pé ó dáyé, tó bá fi fọ ẹsẹ̀, ẹsẹ̀ máa ń dá ṣáká. Òkúta yẹn náà, òkúta tó dáa nìkan tẹ́yìn náà lè lò lórí àwọn nǹkan báyìí, kò ná yín lówó. Tẹ́ bá ti rà, kẹ́kọ̀ọ́ jí láàárọ̀ ọjọ́ kan, bí láàárín ọjọ́ nǹkan lẹ́yìn ṣe ni láàárín ọjọ́ 2, ẹ fi fọ ẹsẹ̀ yín. Tá bá tẹ̀ ráwọn ìdọ̀tí tó jẹ́ pé ńgbà tẹ́ ẹ̀ ń wẹ̀ tí ò kúrò, àwọn òkúta yìí á ṣe kí ni, á fọ̀ kúrò. Irú àwọn nǹkan báyìí ló yẹ ká kíyèsí ara, torí mo sọ fún yín, mo ní fún ẹlòmíì á kà sí pé ó normal, kì í ṣe nǹkan tó normal o. Àgẹ̀yìn guys tẹ wà lé, nǹkan míì tó jẹ́ pé ó lè lóbìnrin gan kó lọ́dọ̀ yín ni. Bí ẹ ti níyàn kan tẹ̀tẹ̀ nífẹ̀ẹ́, bíbí kan tó tẹ̀ tí ń trip fún yín pé, "Ah, this uncle is nice, this uncle is fine." Kọ́kọ́ wá kí ẹ̀kọ́ lọ kíjọ kan, ẹ̀kọ́ bọ́ bàtà ní kókó, "Ah ah, kí ló ń rùn báyìí?" Irú nǹkan bẹ́ẹ̀ yẹn láti bẹ̀ kórìíra lè bẹ̀rẹ̀. Yàtọ̀ sí pé ọ̀rọ̀ bèbí gan, ẹ lè lọ níbi tó jẹ́ pé ó nílò, ó ní ṣe tó yẹ kó fún yín níbi yìí, ẹ má lè bọ́ bàtà káwọn èèyàn má lè sọ pé, "Ah, ta ló wà bí báyìí?" Ó máa ń mú ìkórìíra wá sára ni. Òórùn ó máa ń fa ìkórìíra. Mo yẹn sọ fún yín pé kì í ṣe nǹkan tẹ́ máa kà sí pé ó normal. Most àwọn ọkùnrin wọn kì í kà sí pé àrùn ni. Kì í ṣàrùn ni, kì í ṣàrùn, sọ fún yín pé kì í ṣàrùn bọ̀, àmọ́ nǹkan tó yẹ kéèyàn mójútó ni. Tó nǹkan tó bá ti ní prevention, tó bá ti ní cure, kí láàbọ̀rọ̀ kí ẹ̀rọ máa fi ya ẹ̀jẹ̀ yà. Mo sọ fún yín pé lórí ètò lónìí, a máa máa kẹ́kọ̀ọ́ lórí smelling feet. Kí ló ń fà? Kí la lè ṣe? Àbí àwọn tó tiẹ̀ ti wá ní, mo sọ fún yín pé àwọn kan ti wà tó ti ní, tó máa rò pé àwọn tó ń gbà táwọn ti wá ní, kí làwọn wá fẹ́ ṣe, kò sí nǹkan táwọn lè ṣe. Nǹkan tẹ́ lè ṣe sí wà lórí ètò yìí àti máa yànnàná gbogbo ẹ̀ fún yín. Lájáde lórí ọ̀rọ̀ yìí, a béèrè lọ́wọ́ àwọn èèyàn, ṣé lóòótọ́ ni? Kí lẹ rí sí? Ṣé nǹkan tó normal ni? Mo sọ fún yín pé mo ti béèrè lọ́wọ́ èèyàn kan tó ní ó normal, kò sí big deal. Ah, ó ṣẹlẹ̀, ọkùnrin ni. Ẹlòmíràn sọ fún yín pé, ah, irọ́ o, nǹkan tó burú jáì ni. Àbí àwọn obìnrin, kí ló tiẹ̀ rí sí? Ẹ já gbọ́ nǹkan táwọn èèyàn wá sọ. Á bọ̀.
Àwọn nǹkan tó máa ń fà á ká làágùn nínú bàtà lẹ́sẹ̀ ni pé tí a bá ti rìn jù nínú òrùn, àti pé tá a bá ti stress ara wa, pé bóyá lọ síbi tó jìnnà, àbí bóyá pé èèyàn lọ síbi tó jìnnà ṣá, ọ̀ kí èèyàn wá wọ bàtà láì without socks, pé bóyá èèyàn wọ̀ láì wọ ìbọ̀sẹ̀. So irú àágùn ó lè ṣẹlẹ̀ lẹ́sẹ̀ èèyàn. So nǹkan tó máa ń fa àwọn ìlágùn lẹ́sẹ̀ èèyàn nìyẹn tí èèyàn bá wọ shoe. So àwọn nǹkan tó máa ń fà á nìyẹn.
Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ béèrè, mo ní tí atẹ́gùn ọ̀bá ti ríbi fẹ́ síbi ẹsẹ̀, kò sí báyìí wò rí tóoru bá ti lè mú ẹsẹ̀. So ẹ̀ á rí i pé ooru ó máa jẹ́ kí ẹsẹ̀ kí ooru ẹ̀ kí kọ́kọ́ máa rùn. Bẹ́ẹ̀ ká ní pé ibi tí atẹ́gùn ti fẹ́ síyàn ni ó ní ìfẹ́ rí i pé atẹ́gùn fẹ́ sí àwa tá a wọ slippers, atẹ́gùn fẹ́ sí wa, ẹ rí i pé ooru ò rí bí ẹsẹ̀ ò rí bí làágùn. So nǹkan tó ń ṣẹlẹ̀ nù, ká ní pé ibi tí atẹ́gùn lè rí bí fẹ́ sí, òkò ní sòórùn rárá.
Nǹkan tó fà á tí ẹlòmíì fi ń làágùn, bóyá ó wọ sùn sí i, ọ ẹlòmíì wà sí i, bó bá mú nǹkan lọ́wọ́ lásán, omi á máa jáde lọ́wọ́ ẹ̀ bóyá ó fẹ́ kọ̀wé. But bọ́lá ń ṣe dún kálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹlòmíì wà sí i tó jẹ́ pé tó bá ti wọ bàtà, kíákíá ló máa làágùn, á dẹ̀ lómi lára ju àwa lọ. So oríṣiríṣi ọ̀nà ẹlòmíì fi làágùn. Ẹlòmíì wà rẹ̀ ò fẹ́ heat, ẹlòmíì dẹ̀ ní ó fẹ́ kò fẹ́ ooru rárá, ẹlòmíì dẹ̀ ní ara strong ju ara wa lọ. Tó bọ́lá ń ṣe dá wa ọ̀tọ̀ọ̀tọ̀.